Àwa Nigerians, why are we always trying to be whiter than the whites? You can't be whiter than the whites. Ṣe rí social media, ẹ má jẹ́ kó sọ wá di wèrè, especially àwa tá a jẹ́ ọmọ Yorùbá. Kò yẹ ká sọ ọmọlúàbí wa nù nítorí social media. Àwọn ẹlòmíì tó jẹ́ wípé ordinarily you cannot talk to them anyhow face to face, that you cannot even move close to where they are, ṣùgbọ́n torí social media, a máa ń wò pé kò sí nǹkan tá a lè ṣe, especially àwọn tí wọ́n jẹ́ actors tàbí ẹnikẹ́ni tó bá ti jẹ́ public figures. Everybody believe pé you can just say any trash about them and go scot free. Ìyẹn dúró ń bẹ̀, àwògedengbe. Ibo ni ìjọmọlúwàbí àwa Yorùbá wá wà báyìí? Àwọn nǹkan kan wà tí Yorùbá ò kí ń fi ń yọ̀yàn, tí wọn kì í fi mock yàn. Kò sí bó ṣe lè rí, regardless of the situation, Yorùbá ò kì í fi ikú mock ẹnikẹ́ni. Kéèyàn kan kú, even kẹ́ni yẹn kó jẹ́ èèyàn burúkú, àwọn Yorùbá máa ń respect òkú. Wọn kì í fi ikú mock anybody, torí pé a believe wípé ó pẹ́ ni o, ó yá ni, gbogbo wa la máa kú lọ́jọ́ kan. Nǹkan míì tí Yorùbá ò tún fi ń mock èèyàn, òun ni àìrọ́mọbí. Yorùbá ò kì í pe àgàn lágàn. Yorùbá ò kì í fi ọmọ bíbí mock ẹni tí ò tí ì bímọ, torí wípé wọ́n gbàgbọ́ pé Ọlọ́run ló ń ṣọmọ. Ẹ̀dá ò dẹ̀ lè wẹ̀kun wẹ̀sà kó kólé ayé já. Kò sí bó o ṣe lè lo ọgbọ́n tó, tọ́lọ́run ò báyìí tí ì ṣe àmì sí ọ̀rọ̀ yàn nípa ti ọmọ bíbí, kò sí téèyàn fẹ́ ṣe sí. So Yorùbá ò kì í fi ọmọ bíbí mock yàn pé ẹnìkan ò bímọ, kán máa wá fi bú, kán máa fi yọ̀, kán máa fi mock ẹ̀. Ojúlówó ọmọ Yorùbá pọ́nbélé ò kì í ṣe bẹ́ẹ̀. So I saw one comment lórí Facebook ní under picture Mobímpé, Bímpé Adédìméjì, ìyàwó Lateef Adédìméjì. Ẹnìkan dẹ̀ kọ síbẹ̀, nítorí bóyá ìyẹn gbé fọ́tò ẹ̀ kan sórí social media, bóyá ó ń ṣe bẹ̀ ni àbó ń ṣe live. Ẹnìkan dẹ̀ lọ kọ síbẹ̀ wípé gbogbo eléyìí tó ń ṣe yìí kò nídìí ẹ̀, kó gbàgbé wípé ó ń ṣe live, ó ń show lórí Facebook tàbí lórí social media, kó lọ gbájúmọ́ ọ̀rọ̀ àìbímọ ẹ̀. Ah ah, Yorùbá ò kì í ṣe bẹ́ẹ̀. Nígbà míì, ẹni tí ò bá sínú ìṣòro kan kò kí mọ wàhálà táwọn tí wọ́n wà nínú irú ìṣòro bẹ́ẹ̀ tí wọ́n ń pass through. Ọkùnrin tó bá báyàwó ẹ̀ sùn tàbí obìnrin tọkọ ẹ̀ bá sùn, tí wọ́n jọ jinra wọn, tó dẹ̀ di kẹ̀wù tóyún dé, irú wọn ò kí máa ń mọ rírì Ọlọ́run bíi àwọn tí wọ́n ń ṣe é ṣe é ṣe é ṣe é láàárọ̀, lọ́sàn-án, lóru, ṣùgbọ́n tí ò dúró. Ẹ yéé fi ọmọ bíbí mock yàn. Èèyàn jẹ́ star, èèyàn jẹ́ public figure, kò mean pé anybody can just talk to the person anyhow. There are certain things téèyàn lè sọ nípa ẹni tó jẹ́ public figure. You can talk about their characters, you can talk about nǹkan tí wọ́n ṣe, tí everybody dẹ̀ mọ̀ wípé lóòótọ́ lẹni yìí ń ṣe nǹkan báyìí. Kò sí ní tó burú téèyàn bá sọ nípa irú nǹkan bẹ́ẹ̀, níwọ̀n ìgbà téèyàn bá ti ní intention láti fi ba ayé onítọ̀hún jẹ́. Ṣùgbọ́n ká máa wá fi ọmọ bíbí ká fi máa mock ẹni tí ò bímọ, ah, kò dáa, kò dáa tọ́. Ẹni tí wọ́n bá bí nílé tó dáa, tí wọ́n dẹ̀ kọ́, tó gbẹ̀kọ́, tó kọ́ra ẹ̀, kò ní hurú wà bẹ́ẹ̀. And more so, ta ló sọ fún yín pé àwọn people yìí ń wá ọmọ? Lateef Adédìméjì àtìyàwó ẹ̀ Mobímpé, ta ló sọ fún yín pé wọ́n ń wá ọmọ? Àwọn couple kan wà tó jẹ́ wípé both of them are okay 100, àtọkọ àtìyàwó, wọ́n wà okay láti fúnra wọn lóyún, láti bímọ, ṣùgbọ́n wọ́n kàn decide wípé we are not ready for it yet, a ti ṣetán láti bímọ. Oh yes, now it happens, ó ń ṣẹlẹ̀ dáadáa. Àìmọye làwọn èèyàn tó jẹ́ pé wọn ò tí ì ṣetán láti bímọ ni, kò ń ṣe pé wọ́n ní problem kankan. What is your own problem láti máa sọ fẹ́yàn kan wípé kó lọ gbájú mọ́ ọ̀rọ̀ àìbímọ ẹ̀? Ah, ṣé kò fì yín lẹ́nu ni? Ẹni tó kọrú comment yẹn sìn, ṣé kò ronú ẹ̀ kó tó kọ́ ni? I don't understand, kò yé mi o. Ṣùgbọ́n tèmi kàn mọ̀ ní wípé Yorùbá ò kì í fi ọmọ, wọn kì í fi yọ̀yàn, wọn kì í fọmọ mock yàn. Kódà gan, mi ò rò wípé ẹ̀sìn kan lè faramọ́. I just saw that comment and I got pissed. Kò sí bí mo ṣe lè hate èèyàn tó láyé yìí, mi ò lè fírù nǹkan bẹ́ẹ̀ yẹn yọ. Ẹni yẹn jẹ́ public figure o tàbí kò ń ṣe public figure, mi ò lè fírù comment bẹ́ẹ̀ yẹn mock yàn. Ẹ jẹ́ ká ṣọ́ra o, especially our fans, ẹ jẹ́ ká ṣọ́ra gan. Mobímpé àti Lateef, Ọlọ́run á gbàdúrà yín.
Kódà gan, Ọlọ́run lè ro ọlá comment tẹ́ni yẹn kọ yẹn, because mi ò mọ bí Lateef tàbí Mobímpé ṣe máa feel tí wọ́n bá rí irú comment báyìí. Ọlọ́run kó ṣàánú fún wa.